Ó lóun di Ìsìlámù. Mo ṣe wá sí fún un. Wọ́n rò pé bẹ́ẹ̀ kò ti di Ìsìlámù, ebi ò ní pa o. Ọlọ́run sàdéhùn rẹ̀ fún kálukú wa, kọ́dà wa tá a jẹ́ mọ́mú, àìmọ̀ ẹjọ́ tí ẹ máa ń jàgbàdo sùn. Ẹ̀yìn bá lẹ́kọ̀ọ́ wa Muhammad. Àìmọ̀ ẹjọ́ tí ẹ máa ń jẹ àgbàdo tí ò ní rómi mu. Ọlọ́run ló máa ń mú wá bẹ́ẹ̀. Àmọ́ bíbí bá pààyàn lónìí, òun ìpè bí wọ́n pààyàn kó wàhálà kú sínú yẹdùn wàhálà sùúrù. Èyí lè máa dúró lọ gbére. Ìbànújẹ́ náà sì lọ gbére. Ọlọ́run mú jọ́wá tí ó fi dẹ́yẹ̀ wò. Ọlọ́run ní kò sí tí mo fi ń dẹ́ wò kí lè mẹ́ni tó lóun gbèmí Ọlọ́run ọba gbọ́ lódodo ni. Yàtọ̀ sáwọn tó jẹ́ pé wọ́n parọ́. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Àkókò tẹ́rùbìnrin náà tún di Ìsìlámù. Ọlọ́run wọ́n sẹ̀ sàlékún orí wọn o. Àwa tí wọ́n bá bẹ̀ náà pàṣẹ jẹ́ ìdẹ̀ tábí nítọ̀ àwa ni wọ́n wá sí Ìsìlámù mọ́ mẹ́jọ dé bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wa o. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Gbogbo ẹ̀yin elétò mọ́sáàsì yìí, ọlọ́mọdé ọ̀rọ̀ yín ó dàrú. Aláàjì wa Adébáyọ̀, àwọn ní plọ́mbà, gbogbo iṣẹ́ tó ṣe ní mọ́sáàsì wọn gba 1 naira. Ó sì mú owó rẹ̀ tó fẹ́ràn ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ̀yìn bá Ànábì wa Muhammad. Gbogbo àwọn ọmọ kéwì àwọn náà tún sún mọ́júmọ́. Afọ mọ́sáàsì ẹgbálẹ̀. Ẹ̀yin náà wá ń sẹ nìkan lẹ́yìn bó bá dé lọ́dọ̀ ọlọ́jẹ́ kẹ́yìn náà lọ́mọ sí i. Àlùbáríkọ́lá Ànábì wa jíjẹ́ Muhammad. Ájì wa Abdulhakeem Adógundúró. Adájọ́ yẹn ayọ̀sọ́nà. Ọba díjọ́ Sunday, wọ́n náà fẹ́mi náà jẹ oyè Amiru Sọ́ọ̀lì létí ọ̀sà yìí. Ẹ̀ bá gbọ́ náà bá tóbi. Ẹ̀ lágbára kí n gbogbo jẹ mọ́ ẹ̀yìn bá lẹ́ Muhammad. Ẹ̀ gbọ́ náà bá tóbi lẹ́ẹ̀kan sí i. Àmọ́ bàbá wa Adógundúró pé gbogbo wa pátá kékeré wa bá wọn yọ̀. Adájọ́ náà lẹ̀. Kótó díjọ́ Sunday yóò kú, èyí ó kú lẹ́ni, yóò kú lọ́la, yóò kú kújọ́ Sunday. Nínú àwọn tí dájọ́ sọ́nà tí wọ́n ìrọ́jọ́ náà, Ọlọ́run mọ̀jà wà nínú wọn náà. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Eléyìí tí ń dùn mẹ́mi nínú, ó ní wípé àyípadà ń dé bálé Ọlọ́run. Ọlọ́run jẹ́ àyípadà dáadáa ó dé bálé ayé tiwa náà. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Àníyàn mi sí mọ́sáàsì Fọlárin, Ọlọ́run fi dá mi lẹ́jọ́. Àníyàn mi sẹ́yìn jàmá wa, Ọlọ́run kò fi dá mi lẹ́jọ́. Àníyàn tí yín sẹ́mi náà, Ọlọ́run mọ́sá fi dá mi lẹ́jọ́. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Àfáwà Fadilatu Sheikh Abdullahi Alilawi. Wọ́n sí ilé, ọlọ́mọ́sà bá sọ wọn dé láyọ̀. Àfáwà Ridwanullah, àfáwà Amiru, àfáwà Abdulwasi, bàbá wa Rọ́wàsí, àfáwà Abdulsalam, àfáwà Alókùdúró, gbogbo àwọn àfáà tó ń bẹ lábẹ́ ṣáàdì, àwọn kan bẹ tó yẹ pé láti Fọlárin làwọn náà ti ń wá. Àmọ́ àwọn ọmọ kí ó yà wá tá a jẹ́ máa mú bíbá yìí lọ, Ọlọ́run mọ̀dàlá ká kálukú wa rú. Gbogbo àwọn ọ̀dọ́ táwọn wò lónìí, wọ́n jù wá lọ lọ́la, Ọlọ́run má jẹ́ kíkú tó yà wọ́n pa wọ́n. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Aqimus salat. Allahu akbar.
Allahu akbar.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. الله أكبر.
Allahu akbar.
سمع الله لمن حمده.
ربنا لك الحمد.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. الله أكبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، فحينا ربنا بالسلام وأدخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلى على النبي الكريم.
من الشيطان الرجيم. أعوذ بالله من الفقر والمرض وعاقبة السوء ومن شماتة الأعداء ومن أعين ناصرين بسوء، إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. الحمد لله حمدا شاكرين، والصلاة والسلام على محمد مبعوث رحمة للعالمين وعلى آله وأصحابه ومن اهتدى بهداهم وعملا وبسنته إلى يوم الدين. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم. أما بعد، الإسلام هو دين الإسلام. من عمل عملا ليس عليه أمرنا فهو رد. عباد الله، قل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون. السلام عليكم ورحمة الله وبركاته. خطبتنا اليوم خطبة الأولى في شهر شعبان. موضوع الخطبة فضل الشكر وجزاء الشاكرين. السلام عليكم ورحمة الله وبركاته. Ọ̀ranyàn ní ká sálámà, súnà Ànábì wa Muhammad ni. Àmì dandan ní fún akádáhùn sálámà. Khutbah Ìyáwó kútùbà tẹ̀mí, òun náà ni kútùbà alákọ̀ọ́kọ́ nínú oṣù Sàbáàlì. Àkọlé kútùbà tẹ̀mí, òun náà ni ẹ̀san tí ń bẹ fún gbogbo ẹni tí máa ń dúpẹ́ fọ́lọ́run. Alhamdulillahi, adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba adẹ́dàá. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba ọba ọ̀sán, ọba òru, ọba gbangba, ọba kọ̀kọ̀, ọba ìyálẹ̀ta, ọba gbogbogbà. Alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba àgbáláyé, ọba tó dá wa lónìí. Ó ṣẹ̀dá ọkùnrin kò jẹ́ ọjọ́ tóbìnrin, ó ṣẹ̀dá obìnrin kò jẹ́ ọjọ́ tọkùnrin, ó ṣẹ̀dá ọmọdé ó já mọ̀ kọ́ ọmọdé ni, ó ṣẹ̀dá àgbà ó já mọ̀ kágbà ni, ó ṣẹ̀dá dúdú ó já mọ̀ pé dúdú ni, ó ṣẹ̀dá funfun ó já mọ̀ pé funfun ni, ó ṣẹ̀dá kò dúdú kò funfun, ó jẹ́ ká mọ̀ wípé sọ̀rọ̀ Ọlọ́run ọba ni. Hamdan shakirina, ọpẹ́ eléyìí tá a dú, òun náà ní ọpẹ́ tí ó já sí wípé gbogbo rẹ ní tí ọba dúpẹ́ fọlọ́ ẹni Ọlọ́run sọ̀rọ̀ fún. Ìrẹ́ tó ní ọpẹ́ tí wọ́n máa ń dún fọlọ́ náà la dún fọlọ́ ọba àgbáyé. Ọba wo ni la yamutu abadan, ọba tí ò ní kú láéláé, ahadun samad, ọba tó máa jẹ́ ọmọ ronú kàn, ọba tágbà ọmọ ronú kàn, ọba tóbìnrin ronú kàn, ọba tọkùnrin ronú kàn, ọba tó nílé ronú kàn, ọba tálejò ronú kàn, ọba táàfà ronú kàn, ọba tẹ́ni tí ọba ronú kàn. Wassalatu wassalam, ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run, Ọlọ́run mọ́sá mo bá sáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Ala Muhammad al-mabu'uthi rahmatan lil alamin. Ànábì tọ́lọ́wọ́ bá gbé dìde níkẹ́, bó ojú nílé ànábì jẹ́kẹ́ fún ọ, bó jálejò ànábì jẹ́kẹ́ fún ọ, bó jára bí ànábì jẹ́kẹ́ fún ọ, bó wá látẹ̀yìn bí ànábì jẹ́kẹ́ fún ọ. Gbogbo ẹni tọ́lọ́ ń dá sáyé náà la Ọlọ́run sí Ànábì wa Muhammad níkẹ́ fún gbogbo wa. Wàhálà àlìyé, gbogbo àwọn aráàlú ànábì, ìjọ Ọlọ́run lọ́wọ́ wọn lọ́wọ́ sàgbà wọn bá wọn. Wọ́n sọ àbí gbogbo àwọn sábà ànábì, Ọlọ́run ìjọ Ọlọ́run lọ́wọ́ sàgbà wọn bá wọn náà. Wọ́n mẹ́rin tẹ́lẹ̀ bí dáhùn àti gbogbo ẹni tí bá ń tẹ̀lé ojú ọ̀nà Ànábì wa Muhammad. Ẹni bá ń tẹ̀lé ojú ọ̀nà Ànábì wa Muhammad ò ní jìyà sínú. Ẹni bá tẹ̀lé tànábì yóò láàánú yẹn lójú. Ẹni bá tẹ̀lé tànábì yóò níwà. Ẹni bá tẹ̀lé ànábì yóò jẹni tí kírun. Ẹni tó bá tẹ̀lé tànábì básìkò àwẹ̀ tó yọ gbà á. Ẹni tó bá tẹ̀lé tànábì básìkò sàkábà tó yọ yọ. Ẹni tó bá tẹ̀lé tànábì lóbìnrin yóò tẹ̀lé tọkọ rẹ̀. Ẹni tó bá tẹ̀lé tànábì lọ́kùnrin yóò ṣe dáadáa sí ìyàwó rẹ̀. Ọmọ tó bá tẹ̀lé tànábì yóò gbọ́dọ̀ sóbì rẹ̀ lẹ́nu. Òbí tó bá gbọ́ tànábì yóò ṣe dáadáa sáwọn ọmọ rẹ̀. Wàá mọ̀nà bisunnati, gbogbo ẹni tó bá tẹ̀lé súnà Ànábì wa Muhammad lọ́kùnrin lóbìnrin kìsàlá fẹnujẹ́ wàhámàlà bisunnati, èyí ó ṣiṣẹ́ ni èyí ó fi tẹ̀lé súnà Ànábì wa Muhammad. Ìjọ ọlọ́wọ́ ọlọ́mọsá ìjọba gbogbo àwọn tí ń ṣe tànàbí tànàbí náà wá sí tiwọn ilà ẹ̀yọ́ méjì títí di jọ́sí kálukú ọ̀gbẹ̀sán rẹ̀. Amma ba'd, ibadallah, àwọn tá a jẹ́ lùsì Ọlọ́run, fa inna khayra al-hadithi kitabullah. Eléyìí tó dáa jù nínú ọ̀rọ̀ Ọlọ́run téèyàn máa nínú ọ̀rọ̀ téèyàn máa sọ, òun náà ní kọjọ́ ọ̀rọ̀ tọ́lọ́run. Èyí tó dáa nínú wa tá a bá fẹ́ wù kọjá tọ́lọ́ ń pa wá láṣẹ là ń tẹ̀lé. Èyí tá a bá fẹ́ ṣe nínú ilé wa, kábíyèsí ọkọ jẹ́ ti tọ́lọ́run, wọ́n jẹ́ ti tànúbọ̀ Muhammad.
Muhammad. Eléyìí tó da nínú ọ̀nà tọmọdé tẹ̀lé tágbàlagbà máa tẹ̀lé onáà ní ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkí ọlọ́wọ́ lọ́wọ́ wọn mọ́ sábà máa sáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Amma ba'd, al-Islam, ìtí wọ́n pè ní ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tọ́lọ́ ń yọ́nú sí, tọ́lọ́ ń fi lè fọwọ́sọ̀yà pé inna dini inda Allahi al-Islam. Eléyìí tí wọ́n máa jẹ́ ẹ̀sìn lọ́dọ̀ èmi ọlọ́wọ́ ọba náà ní ẹ̀sìn àlàáfíà. Ẹ̀sìn Islam ń ṣẹ̀sìn jàgídíjàgan, kì í ṣẹ̀sìn tá a máa kó ọkọ́, tá a ń kó àdá, tá a ń kó bàmá lẹ́nìí. Gbogbo ogun tó yẹ káwọn ọmọ ìjà Ànábì wa Muhammad ti parí ẹ̀. Àyùbá Ànábì wa Muhammad. Wọ́n dín Islam. Nígbà táwọn fi parí ẹ̀ tán, tó jagun rẹ̀, táwọn fi gbà àwẹ̀ rẹ̀, tẹ́bí pa Ànábì nítorí rẹ̀, táwọn fi filé rẹ̀ lẹ́ nítorí ẹ̀, táwọn fi fìlú rẹ̀ lẹ́ nítorí ẹ̀, táwọn fi fìyàwó lẹ́ nítorí ẹ̀, táwọn fi fọmọ rẹ̀ lẹ́ nítorí rẹ̀. Ọlọ́wọ́ ní sọ ti ṣe lẹ́yìn tán, al-yawma akmaltu lakum dinakum. Ọlọ́run mo ti pé Ìsìlámù fún Ànábì Muhammad lẹ́ni. Àwọn olólùfẹ́ Ànábì òbí dé. Ìgbà tó lọ́n parí ẹ̀sìn fún Ànábì wa Muhammad, ọlọ́wọ́ nítọ̀ ṣé mo gbé Ìsìlámù lé ọlọ́wọ́ lẹ́nìí? Ìsìlámù tí kò lẹ́sìn tẹ́tọ́ máa fẹ́ rí ara yín o. Gbogbo ẹni tó bá ti mú nǹkan tó lọ́wọ́ mú wá nínú ẹ̀sìn, tánàbí ò mú wá, táwa tu wò, tá a bá dáadáa níbẹ̀rẹ̀, láàrin, níparí rẹ̀, ànígbà lọ́wọ́ rẹ̀. Iná ńlá tó yìí, ọba tó mọ̀ lọ́lọ́run, kò ní gba kẹ̀kẹ́ lọ́wọ́ tí àtọwọ́ tèmi náà àti kíkẹ́ náà mọ́. Ọlọ́wọ́ ní káwa náà máa bára wa nínú dínú Islam, nínú ẹ̀sìn Islam náà, ìwé ẹ̀ ká dúpẹ́ fọlọ́, ká dúpẹ́ fún àlẹ́ bàbá Muhammad. Man amila amalan laysa alayhi amruna. Gbogbo ẹni tí bá ń ṣiṣẹ́ tó yàtọ̀ sí tọ́lọ́ bá torí ẹ̀ bá wá láṣẹ pé kí la wá ṣe láyé. Fàwọn rọ́dù Ọlọ́run ní bó ṣe lè wulẹ̀ kí iṣẹ́ náà pọ̀ tó, ọlọ́láwọ̀ náà bá dá lu láyà, ọlọ́mọdé àṣẹ wà lù wá láyà. Jama'atul Muslimin, àwọn tá a jẹ́ mùsùlùmí, ìmọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba wa láàárọ̀, lọ́sàn-án, ọ̀dọ̀ ọmọdé, ọ̀dọ̀ àgbàlagbà, kúlẹ̀ Alhamdulillah. Ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kúlẹ̀ AlhamduliLlahi rabbil kulli shay. Ọba tó ní gbogbo nǹkan ní ẹjẹ́ dúpẹ́ fún. Ọba tó máa ti wáyé wa ní ẹjẹ́ dúpẹ́ fún. Ọba tó máa bá àti bẹ̀rẹ̀ ẹjẹ́ dúpẹ́ fún. Ọba tí ó mọ bá ṣe jáde láyé ní ẹjẹ́ dúpẹ́ fún. Ọba tó mọ tá à ń ṣe táwọn ọmọ tó ń ṣe ní ẹjẹ́ dúpẹ́ fún. Rabbu kulli shay'in. Bọ́ọ̀bá lè yẹn ní ọlọ́lọ́ba rẹ̀. Bọ́jà ìjẹ̀lú ọlọ́lọ́ba rẹ̀. Bọ́jà àfà ọlọ́lọ́ba rẹ̀. Gbẹ́wúrẹ́ bá nìwọ náà ní ọlọ́lọ́ba tó dá o. Ilẹ̀ òdédé máa jẹ́lẹ̀, àti Ọlọ́run tó lọ palẹ̀ pé ìwọ lẹ̀ máa jẹ́lẹ̀ níbi jẹ́lẹ̀, Ọlọ́run lọ́ba lẹ̀. Àṣẹ tó lọ́n fi dá afẹ́fẹ́ níbi ń fẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Àṣẹ tó lọ́n fi dá sọ́mọ̀, ìwọ sọ́mọ̀ dúró bẹ́ẹ̀, kí báyìí máa jáde lára rẹ, kí nǹkan báyìí máa jáde lára rẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run lọ́ba gbogbo ẹ̀. Gbogbo bí kí ṣe ń dàgbà sókè pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Bí ibùdó ṣe ń gbẹ tí ṣe ń kún pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Bí ilẹ̀ ṣe ń gbẹ tí ń tutù pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Báwo máa nẹ́bí Ádámà látòrí ìrákòrò, àṣẹ Ọlọ́run dára wa, adẹni tí ń látòrí ìjókòó, àṣẹ Ọlọ́run dára wa, adẹni tí ń rákòrò. Látòrí ìrákòrò, àṣẹ Ọlọ́run dára wa, adẹni tí ń rìn. Látàṣẹ Ọlọ́run tí ń bẹ lára rìn, adẹni tí ń sáré. Látara bẹ́ẹ̀ bá gbà bá padà dé súnmọ́ àdáni náà wú asfala safilin. Kálukú tó padà sí kílẹ̀. Bàbá ronú lórí ayé wa tá ń lò, ó yẹ ká mọ̀ pé kò sẹ́ni tó yá kó bẹ́ẹ̀ lọ bá tó kọjá Ọlọ́run, tó kọjá Ànábì wa Muhammad.
Dúpẹ́ fọlọ́, dúpẹ́ fún àlejò Muhammad. Bọ́lá bá sọ lè fún bá ní ilé bó rẹ bá kọ ọmọ ìyá rẹ̀ ọ̀dọ̀ta rẹ̀. Bọ́lá bá sọ lè fàlejò bálejò yẹ kó rẹ yẹ bá pọ̀ jù lọ́dọ̀ta onílé onílé ọba sọ̀tà wà ní tòlódé. Jẹ́mọ̀ pé alhamdulillah. Ọlọ́run wa nẹ́bì sọ fáwọn ẹrú rẹ̀, sọ fáwọn ẹrú èmi Ọlọ́run ọba wípé kẹ́dúpẹ́ fún mi Ọlọ́run ọba. Wassalamu ala ibadihi alladhina mustafa. Bẹ́ẹ̀ bá wá ń dúpẹ́ fún mi, ẹ máa tọrọ ìkẹ́ ìgẹ̀ fẹ́ni tí mi Ọlọ́run bá sàlẹ́sà. Ọlọ́run Allahu khairun amma yushrikun. Èmi náà kẹ́ dúpẹ́ fún mi àbáwọn sàtẹ̀ bọ̀. Gbogbo ọ̀rẹ́ sọ̀rẹ́ sọ̀rẹ́ bẹ́ẹ̀ ni sọ̀rẹ́ fún bá dúpẹ́ lọ́dọ̀ rẹ, má jọ sùn sí ọ lára, sáré gbé lọ́sọ̀dọ̀ Ọlọ́run kọ́ lọ́ lè bá máa kéré kíta rẹ̀. Babalágbẹ́jẹ́ ṣe wà ná ètò sọ fún kọ́lọ́ ló ṣe. Owó wa tá a ní kì í sagbára wa fi ní Ọlọ́run ló fún wa. Làákàyè wa Ọlọ́run ló ní sáré rọ́bẹ̀rẹ̀ dátán. Ojú tá a fi ríran ìjà rẹ̀ rọ́bẹ̀rẹ̀ dátán. Etí tá a fi ń gbọ́ràn sáré rọ́bẹ̀rẹ̀ dátán. Ọ̀rọ̀ tá a sọ sáré rọ́bẹ̀rẹ̀ dátán. Àlàáfíà tí ń bẹ lára wa sáré rọ́bẹ̀rẹ̀ dátán. Ẹsẹ̀ tá a fi ń rìn sáré rọ́bẹ̀rẹ̀ dátán. Ìkan nínú àwọn olórin ayé wọ́n akọrin náà. Ẹni tí ó bá lè ronú ọkọ̀ lẹ̀ làálàá yatafakkaruna. Bóyá òun lè ronú kó dúpẹ́ fọlọ́ kó dúpẹ́ fún Ànábì wa Muhammad. Oní bàbá lẹ́nìkan tọ́lọ́lọ́wọ́ tẹ̀sí tó ń fẹ́ láyé. Ẹ tètè pé bẹ́ẹ̀ níbẹ̀ ní ọ̀nà sọ́sìpítà kọ́ lọ fojú rẹ̀ ló jẹ. Bọ́ọ̀lù bá débẹ̀ yọ̀rẹ̀ ni tí wọ́n bí tọ́ lẹ́sẹ̀ tí wọ́n ti padà gé ẹsẹ̀ rẹ̀. Ẹ bá gbé títóbi fọlọ́ ni. Bọ́bá dé hospital yọ̀rẹ̀ ni tọ́jẹ́ kó níbi tẹ́ ti ń tọ̀ àmọ́ ìtò lè jáde bẹ́ẹ̀ wọ́n pàṣẹ ó sì síbẹ̀ ni. Bọ́bá débẹ̀ yóò rẹ̀ ni tí wọ́n dorí ẹ̀ kodò tí wọ́n kẹsẹ̀ rẹ̀ sókè. Bọ́bá débẹ̀ yóò rẹ̀ ni tó lójú tí wọ́n lẹ plásítà lójú rẹ̀ tí ò rí náà. Bọ́bá débẹ̀ yóò rẹ̀ ni tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀. Bọ́bá débẹ̀ yóò rẹ̀ ni tó jẹ́ wípé kò kú àlè ìpè ló kú àsìlè ìpè láláyè. Yóò wà ní súnmọ́ láyé mọ́tò bí ẹ wà láyé àyà. Orí ọmọ tó lọ ṣe fún wọn tí wọ́n ọmọ bó ṣe dúpẹ́ fọlọ́ lẹ́nu bí ibi tiẹ̀ lọ́wọ́ àkómọ àkóso mẹ́fà. Àwọn olólùfẹ́ alẹ́ lòdì. Orí ọmọ tó lọ kú ẹlòmíì tọ́wọ́ délé tí báyàwó rẹ̀ ń takò tí wọ́n jọ ń takò ọ̀rọ̀ sọ síra wọn. Àní wọn mọ̀jọ́ ọmọ gómìnir lọ, agbára gbogbo ayé ò lè fún yẹn lọ́mọbìnrin bí ìbá sagbára Ọlọ́run. Ọmọ eléyìí tí wọ́n sọ wípé ó fún ọlọ́bìnrin tọ́wọ́ nítorí ẹ̀ o pé alákùnrin eléyìí ẹ̀rù bá lóbi kí ló lóru. Òbí mo obìnrin níwọ̀n tó lọ fẹ́ kó tètè jẹ́ wọn mọ́. Ilé wa bàjẹ́ òtún mọ̀ kẹ́ Ọlọ́run. Bọ́lá bá ní kó o bí tí wọ́n bá gbé sínú ògò tó bí lóṣù 6 tọ́lé lóòótọ́ kò kú o, àmọ́ gbé sínú ògò ní ọmọ ètò ọmọ sọ lójoojúmọ́. Àwọn olólùfẹ́ àlejò wa. Gbogbo ẹni tí bá ti wù ẹni tó wà wájú rẹ̀ kò ní túká fọlọ́ kèfèrí ni. Àmọ́ gbogbo ẹni tí bá ti wù ọ̀rẹ́ èèyàn ti bẹ lẹ́yìn rẹ̀ yóò mọ bá ṣe dúpẹ́ fọlọ́, yóò mọ bá ṣe dúpẹ́ fọlọ́ nípa Muhammad. Ẹ bá wo kí ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, bàbá tiẹ̀ ń wúra wa wípé Ọlọ́run ṣe wa kù láyé lónìí, á mọ̀ pé yẹ ká dúpẹ́ fọlọ́, ká dúpẹ́ fún àlẹ́ Muhammad. Mélòó mélòó alágbára tó ti kú, ikú ń pa wọ́n, ẹ̀ ń gbọ́ pé bá ń kú, à ń gbọ́ pé gómìnà ń kú, à ń gbọ́ pé pírẹsidẹ̀ntì ń kú, àti torí ẹ̀ náà ká dúpẹ́ fọlọ́, ká mọ̀ wípé ayé wa tá a wá yìí ti sagbára wa fi bẹ́ẹ̀. Olówó lówó ó lè ra ẹ́stéètì àmọ́ kò lè rí kúrà. Gbogbo ọ̀nà bàbá aláwo tí wọ́n sáwó títí kẹsẹ̀ mítẹ̀ papọ̀ mọ́ wòlíì kẹ́pẹ́ gbogbo àfa àti bẹ́ẹ̀ lágbàá ayé jọ wípé àwọn fẹ́ ṣètò káwọn èèyàn mọ̀ kú máa gbára bàbá aláwọ̀ ọ̀ka. Ọlọ́run ikú tẹ̀ ń sá fún èmi ọlọ́pọ̀ wà mú báyìí. Bọ́lọ́wọ́ mi bá rọra síkì wọ́n á sáré fly out. Wọ́n á sáré gbé lọ sí Amẹ́ríkà, wọ́n Gbé lọ sí London, wọ́n á gbé lọ sí gbá, wọ́n á gbé lọ sáwo. Ọlọ́wọ́ á nítọ̀. Ibi tẹ́ ń lọ yẹn náà, èmi lọ́lọ́ máa pààyàn bẹ́ẹ̀ náà. Wọ́n á tún wá rú pẹ̀lú mi wálé, wọ́n á lọ ọ̀padà kíkọ́. Bá a ṣe wà yìí, kò sí tọ́lọ́ fẹ́ gbà lọ́wọ́ wa ju pé ká máa dúpẹ́ fún Ọlọ́run wa lọ. Bẹ́ẹ̀ gúnyán Ọlọ́run ní jẹ́, bẹ́ẹ̀ ra mọ́tò Ọlọ́run ní gùn, bẹ́ẹ̀ kọ́lé Ọlọ́run ní bá yín gbé bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bímọ Ọlọ́run ní bá yín fẹ́, bẹ́ẹ̀ níyàwó Ọlọ́run ní bá yín gbà, bẹ́ẹ̀ bímọ Ọlọ́run ní bá yín bá ṣọ̀rẹ́. Bọ́ọ̀lù àṣẹ wa dúpẹ́ fọlọ́run. Ó ní wípé òjò tó rọ̀ tí ń jẹ́ ìdẹ̀ra fáwọn kan yóò sì máa jẹ́ kó fáwọn kan. Afẹ́fẹ́ tó lọ ń fẹ́ yìí bí ṣe ń tutù mọ́ wọn lára ń gbóná lára ẹlòmíì. Afẹ́fẹ́ tí ń fẹ́ sí wọn tó sọ pé ẹ̀tàn fánù ẹ̀tọ́ bá ń tan AC ẹlòmíì wọ́n bá wọnú bẹ̀ yóò sì tún máa pariwo kó ooru mú un. Ọlọ́mọ fòrò ayé mú wa. Kó lè alhamdulilayi ẹja dúpẹ́ fọlọ́ ọba. Owó lẹ́lòmíì ò ní ní òjò ọmọ pẹ́ dá. Bẹ́ẹ̀ bá fi gbogbo èkó lówó bọ́lọ̀ bá fi àìsàn kan tó fọwọ́ nira gbámú wọ́n bá fẹ́ kí kan pé sí ká gbowó yín ká fi lálàáfíà ló ṣe tán. Ọlọ́run dá wa àárín tá a bí ọmọ mi rèé, àárín ìyàwó wa aya mi rèé, àárọ̀kọ wa ọkọ mi rèé, à ń gbégbé sí ayé àlàáfíà. Ọlọ́run fọwọ́ nira gbá wa mú ẹ̀yà dúpẹ́ fọba tó ní wá. Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ bọ́ máa nẹ́bí Ádámà sì jẹ́. Ọlọ́run wá fún onírànràn kan búra. Nígbà Ọlọ́run búra lórí márùn-ún, Ọlọ́run ní tí mo ń torí ẹ̀ búra ni pé innal insana li rabbihi lakanud. Ẹ̀ bá ń gbọ́rọ̀ ọba tóbi. Ọlọ́run ní àwọn ọmọ ànẹ́bí Ádámà aláìmoore ni wọ́n. Gbogbo ń sọ̀rọ̀ fún wọn àmọ́ bá a ṣe ń dúpẹ́. Àwọn ẹlòmíín bẹ wọ́n níbi tí wọ́n fẹ́ lọ àmọ́ àṣẹ ìjókòó lé Ọlọ́run ti pa wọ́n. Àwọn ẹlòmíín bẹ Ọlọ́run gbàdúrà wọn dé wọn lè rìn ní síìtì látara pálùbáríkà ti dára wọn. Wọ́n wá dẹni táyé sáfún, wọ́n béèrè ayé Ọlọ́run tó wá pa ayé hàn wọ́n, ayé tó wá sún wọn. Ẹ̀yìn bá lẹ́bi kí ló dùn. Olówó mi tiẹ̀ mọ́ bẹ́ẹ̀ ló ń gbà mí bí a káyé tiẹ̀ mọ́ tó wá padà mọ́ tó mọ́ sí mọ́ wọn yẹn nígbà míì. Nígbà tó dénú tráfíkì títọ́ ń gbọ̀n tí wọ́n bí dáa kọ́ bọ́lẹ̀ táwọn ọmọ rẹ̀ sọ gbà mú. Ẹjẹ́ gbogbo tọ́lọ́ bá ṣe fún wa, ẹjẹ́ á fi dúpẹ́ fọlọ́ ká fi dúpẹ́ fún Ànábì wa Muhammad. Níjọ́ Kárúnà ò tí ì lówó, òun lẹ́ni àkọ́kọ́ tọkọ̀ dé mọ́sálásí. Yóò tún gbogbo mọ́sálásí ṣe yọ gbálẹ̀. Gbogbo àgé ní máa fọ̀. Àgé ò dọ̀tí rí nígbà tí Kárúnà ò tí ì lówó. Ẹ̀yìn bá Ànábì kí ló dé dùn. Kò síbi Ànábì Ọlọ́run Musa tó ti fẹ́ lọ sọ̀rọ̀ Ọlọ́run, Kárúnà ti débẹ̀ ṣáájú rẹ̀. Ọba àdìjọ́ kan ní Musa wá wò pé áá arákùnrin kí ló tiẹ̀ fẹ́ kí wọ́n béèrè lọ́dọ̀ Ọlọ́run? Ní bàbá fún mi lówó, bó bá fún mi lówó náà ibi ṣètò Ọlọ́run ni. Ẹ̀yìn bá Ànábì kí ló dé dùn. Musa gbàwẹ̀, ó pariwo, ó bẹ̀ Ọlọ́run fún Kárúnà. Kárúnà bá dolówó, kí ló dolówó tó sí ni ó fi rọlẹ̀ kò kírun mọ́. Kárúnà lówó tán, Kárúnà gbàwẹ̀ mọ́. Kárúnà dolówó kò yọ sàkánú owó ẹ̀. Ọlọ́run látara bẹ́ẹ̀ gbogbo owó náà padà lọ́wọ́ rẹ̀. Ọ̀rọ̀ lásán lẹ́lòmíì sọ ló kó bá. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Má jẹ́ inú wọn kó bá wa. Àwa tá a jẹ́ Mùsùlùmí, tá a bá wò gbèsè ayé wa, á mọ̀ wípé Ọlọ́run bá a bèsè lórí ọpẹ́ ni. Bọ́lọ́run bá sọ oore fún Mùsùlùmí tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, yóò ní Alhamdulillah. Tó bá kù díẹ̀ káàtó, yóò ní Alhamdulillah. Nígbà tí wọ́n sọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run pé inna awliya Allah la khawfun alayhim wa la hum yahzanun. Àwọn ẹni Ọlọ́run, Ọlọ́run ní àwọn ẹni mi la khawfun alayhim, kò sí bẹ̀rù fún wọn. Kí ló dé?
Níjọ́ táyé kí wọn wípé wọ́n kú ewu ọmọ, wọ́n mọ̀ káwọn kọ́ làwọn bí wọn, Ọlọ́run fún àwọn ni ó sì lè gbà lábẹ́ níta ẹ̀ wọn dúdú. Níjọ́ Ọlọ́run bá kọ́lé fún wọn, wọ́n ti mọ̀ wípé ilé yìí Ọlọ́run ló fáwọn o, àtẹ́nìtà ló lè gbà. Gbogbo tọ́lọ́run bá fún wọn níjọ́ Ọlọ́run ti fi lé wọn lọ́wọ́ táyé sọ pé congratulations, ìjọ náà ni wọ́n ti máa bẹ lọ́run pé Ọlọ́run tọ̀ kò sí o. Àwọn èyí yọ orin tọ́lọ́ ń ṣe fẹ́ lómi tó torí ẹ̀dá àdúgbò wú njó tí mọ̀ bóyá orí náà bọ̀ kalẹ̀. Ọmọ tẹ́lómi bí kò tí mọ̀ bóyá yóò bọ̀ kalẹ̀. Làákàyè tẹ́lómi ní kò mọ̀ bóyá yóò bá kalẹ̀. Etí tẹ́lómi ní kò mọ̀ bóyá yóò bọ̀ kalẹ̀. Ojú tẹ́lómi ní kò mọ̀ bóyá yóò bọ̀ kalẹ̀. Ẹsẹ̀ tẹ́lómi ní kò tí mọ̀ bóyá yóò bọ̀ kalẹ̀. Tí wàá ló dé gbà tá à ń bẹ tá à ń rí lò tá à dúpẹ́ fọlọ́ ká dúpẹ́ fún Ànábì wa Muhammad. Allahu khairun amma yushrikun. Ọlọ́dún mi ló yẹ kẹ́ ẹ dúpẹ́ fún ni àbáwọn nǹkan tí ò tó nǹkan. Ṣé gbogbo ẹni tó bá ti lóun ò ní dúpẹ́ fọlọ́run ò ní dúpẹ́ fún Ànábì wa Muhammad? Ẹ bá yóò bá Ànábì tó ní fẹ́ẹ́ sọ fún wọn. Èmi ló yẹ kẹ́ ẹ dúpẹ́ fún ni àbáwọn nǹkan tí ò tó mi tẹ́ ẹ pè lóṣà. Gbogbo ẹni tó bá ti lóun ò ní dúpẹ́ fọlọ́run, ajẹ́pẹ́ tí ò tọ́ lọ ni ó máa dúpẹ́ fún. Ìkẹ́ Ọlọ́run tá à ń tọrọ fún Ànábì wa Muhammad. Òun náà là ń tọrọ fúnra wa. Àwọn alájókòó nílé Ọlọ́run yìí, àwọn ẹlòmíín ṣe tọ́lọ̀ ọ̀fẹ́ báyìí. Àwa la wà ní mọ́sáàsì la farabalẹ̀ yìí, àwọn ẹlòmíín bẹ níbi tí wọ́n ti ń ba ayé jẹ́. Bàbá wa wá mọ́sáàsì tá à ń kírun tá à ń forí kalẹ̀, bàbá jẹ́ ìrìpa jẹ́ Ìsìlámù asọ́tìnú. Ọlọ́run wọlé Ànábì wa Muhammad. Nínú àwọn tọ́lọ́ wọn kẹ́ pẹ̀lú Ànábì wa Muhammad, mọ́tà ìdíkà wa náà wà nù wọn. Ànábì wo ni khairul khaliki, Ànábì tó lóore nínú àwọn ọmọ Ànábì Ádámà. Ọlọ́wọ́ bá ń sọ̀rọ̀, tá a bá wo kí ni tá a tiẹ̀ bọ́ lọ́wọ́ bá sọ. Àwọn àgbàlagbà nígbà tí wọ́n ń pe Fátíà ní Humul Kitab, wípé Fátíà gẹ́gẹ́ ló gbé Al-Qur'ani sínú. Àwọn ní Fátíà jọ Al-Qur'ani lọ, ẹnìkan wá larí mọ́lẹ̀. Bí ọba yéèyàn máa béèrè ni. Ẹ̀yùbá lẹ́gbẹ̀ẹ́ wa Muhammad. Ọmọ ẹjẹ́ kan lọ́ba ló ń jà fáwọn lọ. Ní gbogbo èèyàn máa ń bú pé à, ó sì wá jà fáwọn rẹ lọ, ó ṣe pé sí kákan à, ó ló ń jà fáwọn lọ. Làbá bá ní kẹ́ ẹ tó máa lù ẹ béèrè kí nìdí tóbi jẹ̀dá àfáà rẹ lọ. Ó ló ń gbẹ lẹ́nu àfáà ń wípé ìdí tí òun fi sọ bẹ́ẹ̀ ni wípé ó ní níjọ́ kan ó ní àfáà ń sọ wípé òun jà lẹ́nu Muhammad lọ. Tó bá ń lọ sóde, ó lóun ìṣẹ̀gbẹ́ ànábì. Wọ́n ní bọ́ọ̀lù ṣe jẹ́ olóhùn sọ nǹkan, wọ́n ní kí ló wí? Ó ní bá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, bá ànábì bá ń jáde, Ọlọ́run ọba tó dá ọ tẹ̀lé, Ọlọ́run nìkan ní tẹ̀lé ànábì. Ẹ̀ Yorùbá Ànábì wa Muhammad. Ó ní àmọ́ bóun náà bá ń jáde ní tòun, Ọlọ́run tẹ̀lé òun, ànábì ó tẹ̀lé òun, àfa òun tẹ̀lé òun. Lọ́nà bá ní lọ́nà rí tó fi sọ fún náà jẹ́ àfa tòun lọ. Èèyàn mẹ́ta ló tẹ̀lé, èèyàn méjì ló tẹ̀lé òun, èèyàn mẹ́ta ní tẹ̀lé òun náà. Bóun náà bá ṣe tán tóun bá ń jáde tóun rìnrìn àjò, Ọlọ́run ọba tó dá ànábì ó tẹ̀lé òun, ànábì Muhammad yóò tẹ̀lé òun, àfa àwọn tẹ̀lé òun, àfa àwọn tó wá tẹ̀lé òun. Àwa nítọ̀ ń sọ pé bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ rẹ̀ yóò rí nǹkan wí. Látara wípé àwa tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, Ànábì wa Muhammad náà yóò sì kẹ́ tiwa náà. Ta ló sì kẹ́ Ànábì wa Muhammad? Ẹ̀ bá gbọ́ náà ọba tóbi ni. Ọlọ́run bí n bá sọ ọrẹ fẹ́ dà púpọ̀ ọdún wo ní mọ fẹ́ dà. Agbéra pàmpọ̀ mọ́sáàsì ṣé gbogbo àwọn tó lọ kírun lónìí ní wọ́n rí irun kí ni? Gbogbo ìmáàmù tó kọ wútúbà kan ní ó kà lẹ́nìí, ẹlòmíràn jáde láyé lónìí. Ẹlòmíì jí báyìí sórílẹ̀ alàyè ń bẹ báyìí, àmọ́ nígbà tí yóò bá fi sùn yóò padà dòkú. Ayé tá à ń lò àmọ́ Ìgbà tá a lọ àmọ́ àwa ti ju àná lọ, kódà àwọn àtòní gan àìsẹgbẹ́ àṣìṣe ọ̀rọ̀ ní ká máa láwọn àtòní lẹ́gbẹ́. Àwa tá a máa jọ ṣẹlẹ̀ sí wa ní wákàtí kan. Àárín ìṣẹ́jú 5 ní nẹ́tíwọ̀kì ẹlòmíì change. Àlóhùn tẹ̀ wá máa bí ti ń sòrò wọn ní ẹgbẹ́ lọ dé rábà àdòdó kù sí. Tá a bá ti jí ẹja dúpẹ́ fọba tó ní wá, ẹ mẹ́jọ àwọn pé kò sówó, kì í sówó lóore. Ọlọ́run fi yẹn sọ láni. Bá a fọ wà lówó kò mí pé kì í ṣe wòlíì Ọlọ́run. Ẹni ọba wo náà ni máa fún lówó. Ẹni ó lówó kì í sagbára rẹ̀ ní ó fi ní. Ẹni ó lọ́lá kì í sagbára rẹ̀ ní ó fi ní. Ẹni ó níyì kì í sagbára rẹ̀ ní ó fi ní. Ẹni ó bímọ kì í sagbára rẹ̀ ló fi bí. Ẹni ó láya kì í sagbára rẹ̀ ló fi ní. Ẹni ó lọ́kọ kì í sagbára rẹ̀ ló fi ní. Àwọn tá à ń bẹ láyé náà, agbára wa kọ́ la fi ń bẹ o. Àwọn tó kú náà kì í ṣàìmọ̀ sí wọn ni òjò wọ́n sí láyé. Nígbà wa gba Fatiha, àwa ní AlhamduliLlahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run ọba àgbáláyé, arrahmanir rahim. Àwa ń kí Ọlọ́run, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Maliki yawmiddin, ọba tó ní kápá lọ́jọ́ ẹ̀san. Nígbà tí gbangba bá dẹkùn tí kedere bẹ́ẹ̀ wò, ta ló tó gbà wálẹ̀ kọkọjá Ọlọ́run, kọkọjá àdìbò Muhammad? Lọ́wọ́ tẹ́lí balábẹ́ àṣẹ rẹ̀, iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ ọlọ́wọ́ bá láàmà sìn, ọ̀dọ̀ rẹ̀ láti máa wà náà lọ́wọ́ wa lórí bẹ́ẹ̀ mọ́. Ẹlòmíín mara rẹ̀ níbí òkùnkùn ní kókó nínú ọmọ pẹ̀lú ẹlòmíín tí kí ọ̀rọ̀ àsùnbà báyìí. Ẹ̀yọ́ bá nípa Muhammad. Kọ́dà ayé àbá mi ìta di sí kò tí kí ọ̀rọ̀ àsùnbà. Òun sáà sùn lóru ní kọ́dà òun ò tí dìde ńlẹ̀. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ láàmú ṣe ọ̀dọ̀ rẹ láàmú wà náà sí wa sórí bẹ́ẹ̀ mọ́. Bó bá rí bẹ́ẹ̀ lọ́kàn wa, àní múra wa ká para wa ká la fẹ́ fira wa sọ́wọ́. Nígbà tá a fi wà nínú Ìsìláàmù, kí ló tún bí ìdìnnà siratal mustaqima? Ọlọ́run fi wá mọ̀nà, ọ̀nà wọn ní ọ̀nà tó dúró gbẹgbẹ tẹ́yìn òní ṣe lẹ́nu kọ́ lọ́n ní tọ́ba dílé la ètò kọjú síbẹ̀ mọ́. Àwọn sọ pé siratal ladina an'amta alayhim, ọ̀nà àwọn tọ́lọ́wọ́ bá parí tẹ́pẹ̀ ní ìdẹ̀ra lé lórí, ta lọ́wọ́ parí ìdẹ̀ra lé lórí tó kọjá àlùmọ́ ànábì Muhammad? Gẹ́gẹ́ bí alẹ́ ìwàlá dọ̀ọ́lì yàtọ̀ sójú ọ̀nà àwọn ẹni tó bínú sí tó nù. أقول قولي هذا أستغفر الله لي ولكم وقل استغفروا ربكم إنه كان غفارا. الآخر الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين. أشهد أن لا إله إلا الله وأشهد أن سيدنا ومولانا محمد عبده ورسوله. السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين. Adúpẹ́ fọ́lọ́run ọba lórí wútúbẹ̀ lẹ́ẹ̀kejì. Ar-Rahman Ar-Rahim, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run. Wal aqibatu lil muttaqin. Ọlọ́run ní ìgbẹ̀yìn láti mẹni tí máa ń bẹ̀rù Ọlọ́run. Wala udwana illa ala zalimin. Tọ́lọ́ bá ń dà kan láàmú, tọ́lọ́ bá ń dẹrú kan láàmú, wọ́n wà nínú àwọn alábòsí ni. Ashhadu an la ilaha illallah, ajẹ́rìí pé Ọlọ́run lọ́lọ́run, wahdahu la sharika lahu, ọba tí olórogún lé ní bó bá dọ̀la kò ní ní, bó bá dọ̀tún la Ọlọ́run ní lórogún, ọba tí ò ní lánàá, tí ò ní lé ní, tí ò ní ní lọ́la náà ní ọmọ bẹ̀ títí ayérayé. Ọba tí ó béèrè gbogbo tá a bá gbáyé wa ṣe, táwọn òsì tó béèrè kí lọ́nà bá ṣe lé wa lórí ẹ̀ẹ́dọ́ náà bá tóbi. Àwọn tó yẹ jẹ́rìí wípé Ànábì wa Muhammad ẹrú sí Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Ìjọ Ọlọ́run lọ́lọ́run lọ́sàbà mú bá Ànábì wa Muhammad. Ìsá àfádẹ́ka ìsáni bí fáyidà tí mílẹ̀lì olúmi fàlásì sókèrà òun abàdà. Gbogbo ẹni tó bá ṣe wa lóore, lọ́kùnrin ni, lóbìnrin ni, lọ́mọdé ni, lágbàlagbà ni, lónílé ni, lálejò ni, sókèrà òun abàdà, ẹja dúpẹ́ lọ́wọ́ ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin jẹ́mọ́ wa ní Fọlárin, àdúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run tàbá dúpẹ́ fún yín.
Ẹ̀yin jẹ́mọ́ wa ẹ̀ tí ì lówó o. Àmọ́ mo fi ọlá agbára Ọlọ́run tó lọ fi sílẹ̀ kọjú èmi tí ò sẹ́ni tó mọ bó ti sí bẹ Ọlọ́run fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mú owó lápò tẹ́ fi ẹran ilé Ọlọ́run lọ́wọ́ tó fi wá dùn orí báyìí. Gbogbo tó bàjẹ́ láyé ẹnì kọ̀ọ̀kan wa lọ́mọ́sá ìtúnṣe fún wa. Ẹ bá ti ń ṣe ámìnà yóò sì máa dùn mọ́ mi nínú. Tó bá ti wá sí Fọlárìn, tọ́lọ́wọ̀ bá ti gbàdúrà rẹ, wọn náà wo àníyàn rẹ o. Torí bí a ti sọ pé rọ́bìlì kàába, àníyàn tó mọ́ gángan làwọn fi máa ṣe àdúrà fún wa. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé máa mú yín kéré, tá à ń sọ pé afẹ́ nǹkan báyìí tẹ̀ ẹ̀ ń ṣe fún wa. Bí mọ́sáàsì náà ṣe gbáwọ̀ tuntun wọ̀, gbogbo tó ti dòkú lóore mẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa lọ́wọ́, Ọlọ́run wọlé anábì wa ti jẹ́ Muhammad. Ọlọ́run máa sọ̀dà láàyè lẹ́mìí. Ẹ̀sìn amílẹ̀ tí mo ní kí ni. Àbí ká má dúpẹ́ lọ́wọ́ yín ni. Nítorí wípé Ọlọ́run níta ló fẹ́ yá àwọn owó tó wọ́n fi sọ ọkọ̀ fún. Gbogbo wọn tó ná 500 nínú mọ́sálásí ọ̀nà àrísìkí ìtẹ̀wé ẹnìkọ̀ọ̀kan ọlọ́mọdé ó di. Ìwọ́n tó lówó tó fà níyẹn dá sí ọ̀nà ẹ̀jẹ̀ ìwò rẹ ọlọ́mọdé ó di. Àlùbáríkọ́lá anábìwá Muhammad. Bó o bá ti fọ́ Ọlọ́run rẹ síbẹ̀ ní kálukọ́ ba. Atọ̀rọ̀ fún Aláàjì wa bìdè ní Fọlárin mẹ́jọ wọn máa padà sí àbúrò. Aláàjì wa Harun ó wà l'Amẹ́ríkà báyìí látara kọ́lọ̀ sóore fún wọn. Àwọn náà ní ká bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn náà dá sí mọ́sálásí. Gbogbo ọ̀nà táwọn náà gbà rówó ọlọ́mọdé òkú láéláé. Ẹ lọ́pẹ́ bá ń ṣe ámìnà dáadáa. Bàbá béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run bọ́lá bá ṣe fún ẹja dúpẹ́ fọba tó ní wá. Ẹ̀rù bá lọ́dọ̀ Muhammad. Bàbá béèrè nǹkan bọ́lá bá fún ẹja dúpẹ́ o. Torí gbogbo ẹni Ọlọ́run bá sọ̀rọ̀ fún lọ́lọ́run fi kì wá lọ pé làyín ṣàkárí tó láti dà mẹ́kùn wọ́n lẹ́yìn kàfárí tó iná azábìlà sẹ́yìn. Bí n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá dúpẹ́ ṣàlékún. Àmọ́ bẹ́ẹ̀ bá wá yá láìmọ̀rẹ́ Ọlọ́run ìgbà Ọlọ́run fi yà jẹ yín. Ọlọ́run fún ọmọ Aláàjì náà ní ọmọ tuntun. Ẹ̀yọ̀bá lẹ́bọ̀ Muhammad. Wọ́n sọ fọlọ́run, wọ́n ní ha ọmọ mi, ìdí ìrí ọmọ ọmọ mi látọjọ́ tí mo ti dáyé tèmi náà sì ti dàgbà. Àwọn àbúrò àwọn gbogbo wọn pátá ni wọ́n ti rọ́ ọmọ ọmọ. Wọ́n ní Aláàjì bọ́bá jẹ́ wípé Ọlọ́run náà lọ́ba tó dá yín, ìtẹ́ ìbéèrè yẹn náà ò lè kọjá ọdún yìí, Ọlọ́run sì fún yín ẹ̀kọ́ ọdún èdè lẹ̀. Àmọ́ ẹ̀sọ́ fẹ́rùkùnrin náà bó ṣe lè wulẹ̀ kó lágbára tó ẹni ó Kẹ́mi lálẹ́ òní ẹ̀yìn bá lọ́bi kí ló lódò. Àwa ṣàdúrà náà tọ́jọ́ náà lọ́hùn. Ìkan nínú àwọn olóríire tí ń bá wọn ṣiṣẹ́ ó wá kọjá mọ́lọ́lá àti àdúrà yẹn ti gbà. Kọ́dẹ̀ ẹni tọ́lọ́ ń lò fún yín lóní sábàbí Ọlọ́wọ́ gbàdúrà tiẹ̀ náà. Ẹ̀yìn bá lọ́bi wa Muhammad. Awi àwọn wí lẹ́nu tí wá ní àmọ́ lẹ́nu àwọn àgbàlagbà àwọn táwọn wọn dókè Ọlọ́run ní mo gbọ́ mo sì gbà á. Ètò ọmọ wọn ṣe ń jọ́nà lọ́wọ́ Ọlọ́run ló kó ní òdòyún ẹ̀yìn bá lẹ́nu wa Muhammad. Ọ̀gá bímọ, ọmọ náà wá bímọ. Ọwọ́ adé ìjọ kìíní síjọ́ kejì. Ẹ̀yìn bá lẹ́nu wa Muhammad. Àmọ́ ọjọ́ kan náà lọ́lọ́ dá àwọn méjèèjì lóhùn. Kí ló fà á? À ń lè Amẹ́ríkà by 6 hours. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn bímọ lálẹ́, àwọn bímọ láàárọ̀ Friday. Bó lórí? Ẹ̀dá ló bá lẹ́nu wa Muhammad. Alámọ̀tì ìsìdábà, àwọn méjèèjì ni wọ́n dúpẹ́ fọlọ́run. Ájò Àbáṣì, ọmọ tẹ́ kó lánàá ẹ̀ ní fojú sunkún rẹ̀. Gbogbo ẹni tí ń sunkún, Ọlọ́run wọlá pé Ọlọ́run dùn wọ́n nínú. Gbogbo ẹni tí ń banújẹ́ nínú wa tí ń béèrè oore lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run oore tí ó dùn mọ́ kálukú wa lọ́lọ́ mọ́sá ìgbógbó ẹ̀ fún wa. Níjọ́ mùsùlùmí mẹ́ta ti ní ọ̀dà níyà ló ti bàdúrà rẹ̀ jẹ́. Alẹ́ àfààní kún ọ̀dà ní òkùnkùn béèrè wà dáa ní sọ́sọ́ lówó tó wọ́n san. Ṣé tó ronú? Tí ọba ti papọ̀ mọ́tẹ́ tí ń ṣàdúrà fún ọmọdé ti gbígbàdúrà. Àmọ́ ní mọ́sáàsì yìí, gbogbo wa bá ti jọ́dọ̀ yìí, àtàwọn àgbà tí ń bẹ nínú wa, àtàwọn ọ̀dọ́ ọ̀la tí ń bẹ nínú wa, Ọlọ́run wọn lágbára bó ṣe ń pa wá.
Fi ń kẹ́ wa àmírù ẹ̀yin ò ní máa padà sí aburú. Ẹ̀rọ ọlọ́run kan náà tún gba Islam. Àmírù ni wọ́n tún mú ọ náà wá. Ó ní Islam ló wú òun. Pé bó ṣe lọ tó ń bọ̀ òun rárá, òun fẹ́ gba Islam nínú ọ̀sẹ̀ tá a wáyé náà ni. Wọ́n á béèrè lọ́wọ́ rẹ̀ pé orúkọ wo ló fẹ́ máa jẹ́? Ọwọ́ ló mú kó máa jẹ́ Miriam. Ẹ̀yìn bá dẹ́gbọ̀ Muhammad. Oníṣẹ́ ti lọ ṣọ́ọ̀ṣì náà tẹ́lẹ̀, ó di ya Jésù nu. Wọ́n ní kí àmì òbí kẹ́límọ́tò ṣàádà kan fi lé lẹ́nu. Wọn náà wá jọ ẹ̀, ó jọ ẹ̀, ó jọ ẹ̀ mọ́ wa.